Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for my table, and as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Òjíire tẹ̀ jẹ́ káráyé wá, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ká rí ògo wa lò, ìyẹn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Bí Elédùmarè ọba adẹ́dà ṣẹ̀dá bó ṣe dá wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, tó fi nǹkan mèremère dá wa, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ kó tó wa jẹ, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ kó tó wa lẹ́nu, gbogbo ẹ̀yin tẹ́ ń pa wá lọ́sàn-án, tẹ́ ń pa wá lóru, tẹ́ ẹ jẹ́ ká mọ ìtumọ̀ ayé tá a wá, tẹ́ fi ayé wa tí ẹ fi ní wá lára, ohun tó yẹ kó tọ́ sí gbogbo ará ìlú tẹ́ ń kó fún ẹ̀yin nìkan àti àwọn ẹbí yín àti àwọn fámìlì yín. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ó ti rọ̀ mọ́ yín o, ó ti so mọ́ yín lásọ láti ìran kìíní dé ìran kẹrin lágbára ṣẹ̀dá àwíṣẹ àfọ̀gbóhùn. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin sísítà mi. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like, ẹ bá wa sọ fún alára wípé a ti wà ń bí, ẹ sọ fún ajérò wípé a ti wà ń bí, ẹ sọ fún Ọ̀ràngún Iléèlá wípé a ti wà ń bí. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ẹ̀ káàkiri. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá á wà lórí gbogbo wa o. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jọ̀ọ́, ṣé ẹ ti ń sign petition yẹn? Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ẹ máa sign petition yẹn, ẹ má dáwọ́ dúró, ẹ má jẹ́ ká bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà. Àwa, èmi àti ìwọ la máa jọ yọra wa kúrò nínú oko ẹrú. Kò sẹ́ni tó máa yọ wá kúrò nínú oko ẹrú. Jésù kò ní yọ wá kúrò nínú oko ẹrú. Muhammed kò ní yọ wá kúrò nínú oko ẹrú. Èmi àti ìwọ gangan la máa lo action, la máa ṣe gbogbo ohun tó bá tọ́ láti yọ ara wa kúrò nínú oko ẹrú. Òun náà ni petition yẹn. Tá a bá ti rí 5 million people, a ti kúrò nínú oko ẹrú nìyẹn. Tá a bá ti rí signature, tẹ́ ẹ bá ti sign 5 million people, eku ti ké bí eku nìyẹn o, ẹyẹ ti ké bí ẹyẹ nìyẹn o, ọmọ ènìyàn ti fọ̀n bí ọmọ ènìyàn nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share káàkiri káàkiri. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi, bẹ́ẹ̀ ṣe wà lórí ètò yìí, ẹ ti ranra yín lọ́wọ́. Ẹ̀yin náà ẹ ràn àwọn sister yẹn lọ́wọ́, ẹ ràn àwọn brother yẹn lọ́wọ́, ẹ ràn àwọn ìyá yẹn lọ́wọ́ nínú ọjà, ní ìgbèríko sí ìgbèríko, nítorí pé tí ẹ bá ti share ètò yẹn, ètò yẹn á lè máa lọ káàkiri, wọ́n á lè mọ̀ wípé a tún ti dé. Ẹ bá wa sọ fún alára pé a ti wà ń bí, ẹ bá wa sọ fún ajérò pé a ti wà ń bí, ẹ bá wa sọ fún Ọ̀ràngún Léèlá pé a ti wà ń bí, láti tijọ́ wá síra wa létí, nítorí wípé àsìkò tí àwọn ọmọ káàárọ̀ òjíire wà yìí, àsìkò tá a jọ nídìí ara wa ni láti jọ máa ṣíra wa létí, nítorí wípé a ò gbọ́dọ̀ dúró sójú kan, a gbọ́dọ̀ jí ni ká má sùn. Ọmọ káàárọ̀ òjíire, ẹ tọwọ́ bọ ìwé yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin sister mi tẹ́ wà ní location 419, tẹ́ wà ní ìlú Nàìjíríà yẹn, tẹ́ ń ṣiṣẹ́ yẹn takuntakun, tẹ́ ń lọ ilé sí ilé, ojúlé sí ojúlé, ìletò sí ìletò, tẹ́ lọ ń bá àwọn ìyá yẹn, àwọn bàbá yẹn, tẹ́ lọ ń sọ fún wọn kí wọ́n máa sign, tí ẹ ń gba information wọn. Iṣẹ́ lẹ ṣe, a dúpẹ́ lọ́wọ́ yín o. Iṣẹ́ ara yín náà lẹ́dẹ̀ ń ṣe. Àwọn alálẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín, àwọn oyún inú àtẹ́ẹ̀dí, àwọn generation tó ń bọ̀ lọ́la, wọ́n á dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọmọ tá a ti bí sílẹ̀, wọ́n á dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan bí ẹ ṣe ń ṣe é, nítorí wípé wọ́n ní ọmọ tó bá ṣípá òun nìyẹ́ ẹ̀ máa gbé. Ṣé rí i pé a ti ń ṣípá? Nítorí pé a mọ̀ pé àwa náà nìyà ń jẹ. Wọ́n ní ẹni tí a ń wò kò kí ń wòran, àwa ni wọ́n ń wò. Ṣó yẹ ká tún máa wòran ni? Ṣèbáwa nìyà ń jẹ? Àwa tí ìyà ń jẹ yẹn, àwa la máa dìde lórí ẹsẹ̀ wa. Bí mo ṣe máa ń sọ, ìyà tó jẹ bàbá, tó jẹ ìyá, tó tún jẹ àwa lọ́wọ́lọ́wọ́, ṣó yẹ kó tún ó tún ti ń jẹ àwọn ọmọ wa gan? Nítorí àwọn ọmọ tá a bí sílẹ̀ náà tún ti ń jẹ ìyà. Ṣó yẹ kó tún ṣé ìyà tó jẹ àwa, ṣó yẹ tó jẹ ìyá, tó jẹ bàbá, ṣó yẹ kó tún máa jẹ àwọn ọmọ ni? Ṣó wá jẹ ká tó wá lajú kalẹ̀ báyìí kó tún jẹ àwọn generation tó ń bọ̀ lọ́la ni? Òun la fi sọ fún yín wípé ẹ má jà bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà mọ́, ẹ má jà bá wọn, ẹ má jà tẹ̀lé àwọn olóṣèlú yìí mọ́. Ẹ já sign petition yìí, ẹ já tọwọ́ bọ ìwé yìí. Gbogbo ẹ̀yin tí ẹ ti send information yín sí.
Sí mi, ẹ fọkàn balẹ̀, gbogbo ẹ̀ mo ti bá yín sign petition yín. Gbogbo ẹ̀yin tí ẹ send information yín sí mi láti location 419 láti ìlú Nàìjíríà yẹn, ẹ jọ̀ọ́, nítorí Elédùmarè, ẹ jẹ́ kó jẹ́ information gidi o. Ẹ jẹ́ kó jẹ́ orúkọ tí ẹ ń jẹ́ gangan, ẹ jẹ́ kó jẹ́ ọjọ́ orí yín gangan, nítorí pé gbogbo nǹkan tí a ń béèrè yìí, gbogbo information tí ẹ ń lò yìí, ó máa wúlò fún yín lọ́jọ́ iwájú o. Ẹ má fún wa ní fake information. Ṣé ẹ ti understand? Ó dẹ̀ láwọn kan tí wọ́n ń béèrè lọ́wọ́ mi wípé ṣé ẹni tó bá jẹ́ half Yorùbá, half Igbo, ṣé wọ́n lè ṣe? No, à ń fẹ́ full blood Yorùbá. Yorùbá gangan la fẹ́, tó jẹ́ bàbá ẹ̀ Yorùbá, ìyá ẹ̀ Yorùbá. Ẹ àwọn gangan la fẹ́ kán bá wa sign petition yìí. Àwọn kan ń béèrè lọ́wọ́ mi, wọ́n ní ṣé àwọn ọmọ Yíbò lè sign petition? No, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú àwọn ọmọ Yíbò. Àwọn ọmọ Yíbò náà ń ṣe tiwọn. Bí ìyá ṣe jọ, bí ìyá báwa náà ṣe fẹ́ kúrò nínú oko ẹrú làwọn ọmọ Yíbò náà báwọn náà ṣe ń sọ, bóyá tòótọ́ ni, bóyá rọ́ ni, báwọn náà fẹ́ kúrò nínú oko ẹrú. Àwọn náà ní àwọn nǹkan táwọn náà ń ṣe lọ́dọ̀ tiwọn. Àwa petition tí a gbé kalẹ̀ yìí fún àwọn ọmọ káàárọ̀ òjíire nìkan ni, kò sí ẹlẹ́yà kankan. Àwọn ọmọ káàárọ̀ òjíire nìkan ni. Ẹ bá wa tọwọ́ bọ petition yìí, ẹ pín káàkiri, ẹ send for ẹ̀wọ́ tí ẹ̀yin tẹ́ ẹ̀ bá lè ṣe é, tẹ́ ẹ̀ lè sign petition yìí, tó jẹ́ pé ẹ understand láti fill fọ́ọ̀mù yẹn. Mo ti sọ, mo máa ń sọ, màá dẹ̀ tún máa tẹnu mọ́, ẹ send ẹ̀ sí mi. Á help àwọn èèyàn láti máa bá wọn sign ẹ̀. Àìmọye àwọn tá a ti bá sign ẹ̀. Ẹ send ẹ̀ sí wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti fẹ́ send ẹ̀, ẹ jẹ́ kó jẹ́ original information yín gangan lẹ send sí wa. Á júṣe fún wa o, á ṣe ṣe fún wa o. Àní sì jẹ́, àní sì mú, àní sì lẹ̀tẹ̀, àwa níṣẹ́ni tí ò ní gbẹ́bẹ́ o. Ẹ bá wa sign petition yìí. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi tẹ́ ń lọ sí ilé sílé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn alálẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo òrìṣà tó tẹ ilẹ̀ káàárọ̀ òjíire dó, ó ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ ń sign petition yìí, ẹ mọ iye ara yín o. Ẹ̀yin 5 million tí ẹ fẹ́ sign petition, ṣé ẹ mọ̀ tún mọ àwọn 5 million yẹn ṣá? Àwọn 5 million yẹn dúró fún àwọn ni wọ́n yọ almost 80 million ọmọ káàárọ̀ òjíire kúrò nínú oko ẹrú. Àwọn nínú àwa bíi 80 million population, àwọn ọmọ káàárọ̀ òjíire, 80 million population, àwọn 5 million tó sọjí tí wọ́n nígbàgbọ́ nínú òmìnira, orúkọ wọn ò ní parẹ́ tá a bá ti dé ilẹ̀ òmìnira. Ṣẹ́yìn ò mọ̀ ni? Orúkọ àwọn 5 million yẹn ò ní parẹ́, nítorí wípé tí àwọn 5 million yẹn tí wọn ò bá sign petition yẹn, ó possible kí èmi àti ìwọ àti àwọn ọmọ wa àti àwọn ìran tó ń bọ̀ lọ́la kí wọ́n sì wà nínú oko ẹrú, kí wọ́n sì wà nínú oko ẹrú. Òun ni mo fi sọ wípé ẹni tó bá yára lògùn gbè. Ẹni tó bá tètè yára nínú ẹ̀yin 5 million yìí, ẹ sign petition yìí so that tá a bá délẹ̀ lérí, a máa lè recognize yín. Lágbára ṣẹ̀dá, a dẹ̀ máa délẹ̀ lérí. Ẹpọ̀n àgbò yẹn á kàn máa mì báyìí, kò ní já. Bí mo tún ṣe sọ lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi tẹ́ ẹ wà lórí ìkànnà yìí, ẹ bá mi pín ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí, kì í ṣe nítorí tèmi. Ẹ bá mi pín káàkiri inú group, ẹ bá mi pín káàkiri níbikíbi tí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tá a wà nílé lóko lájò. Ẹ bá mi pín ètò yìí káàkiri. Ọwọ́ tí ẹ fi ń tẹ love yẹn, ọwọ́ tí ẹ fi ń tẹ like yẹn, ọwọ́ tí ẹ fi ń pín ètò yẹn, ẹ ní fi ọwọ́ yẹn o, ẹ ní fi gbé ọmọ sin lágbára ṣẹ̀dá. Nígbà tá a bá délẹ̀ lérí, ọwọ́ yẹn ẹ máa fi yá, ẹ máa fi rà ń bẹ̀ lágbára ṣẹ̀dá. Àwíṣẹ àfọgbóhùn. Àwa ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ aládé, àwa ọmọ oníbìíníran, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn lámọ̀ máa ń dẹ́ẹ̀dẹ̀ wáì tó jẹ́ wípé suffering and smiling, à ń suffer, a dẹ̀ tún rẹ́rìn. Ìyẹn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ìyà ń jẹ wá lójú méjèèjì, ara òrokùn, ara òro adìyẹ ní ilẹ̀ káàárọ̀ òjíire, a dẹ̀ ń rẹ́rìn, party là ń ṣe kiri. Wáì tó jẹ́ wípé àwa ọmọ káàárọ̀ òjíire, ìyà ń jẹ wá ẹ́. Wọ́n ní ẹni tí ìyà bá ń jẹ, tí ò bá sọ̀rọ̀, tó bá dákẹ́, àwọn tó bá wà ní agbègbè wa, wọn ò ní mọ̀ pé ìyà ń jẹ wá. Ìwọ tí ìyà ń jẹ ló máa dìde, ló máa sọ̀rọ̀ wípé ìyà ń jẹ. Ìgbà yẹn lẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lá lè mọ̀ pé ìyà ń jẹ ẹ́. Wáì tó jẹ́ pé àwa ọmọ káàárọ̀ òjíire, ìyà ń jẹ wá, a dẹ̀ ń pretend. A ti jáde time without number wípé gbogbo ẹ̀ ò normal mọ́. Ìyẹn ní ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀ ti bàjẹ́ tán.
A ti jáde time without number wípé àwọn Fúlàní, àwọn agbénipa, wọ́n ti wà káàkiri orí oko wa. Àwọn agbénipa, àwọn náà pọ̀jù nínú àwọn ọlọ́kadà tó wà ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn agbénipa, àwọn ni wọ́n pọ̀jù láàárín àwọn transportation tó wà ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn agbénipa, àwọn náà wà nínú gbogbo street wa, nínú gbogbo àdúgbò wa. Àwọn agbénipa ni. A dẹ̀ sì dákẹ́ ẹ́. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ á dìde lórí ẹsẹ̀ wa, ẹ jẹ́ á jà fún ìran yìí. Ẹ má jẹ́ kí ìran yìí kó parun. Ẹ má jẹ́ kí àwọn àjòjì, ẹ má jẹ́ kí wọ́n gba ilẹ̀ baba ńlá wa lọ́wọ́ wa. Kò má bàjẹ́ lórí, kò bàjẹ́ lórí Olúgbọ̀n, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, kò má bàjẹ́ lórí Ọ̀ràngún Léèlà ẹ́, kò bàjẹ́ lórí àwọn bàbá tó bàbá bàbá tó bí wa. Ṣó wá yẹ kó bàjẹ́ lórí tiwa báyìí? Nǹkan tó ti mú àwọn Fúlàní tí wọ́n rí ilẹ̀ yẹn gbà, ilẹ̀ wa yẹn tí wọ́n rí gbà lórí àwọn bàbá wa, bìkọ́ tó bá jẹ́ pé wọ́n rí ilẹ̀ yẹn gbà lórí àwọn bàbá wa ni, èmi àti ìwọ ò mà ní dé bá ilẹ̀ yẹn. Ṣó wá jẹ́ kí wọ́n wá gba ilẹ̀ yẹn lórí èmi àti ìwọ? Àwọn ọmọ tí a wá bí sílẹ̀ yìí àtàwọn generation tó ń bọ̀ lọ́la, ṣó yẹ kán di vagabond ni? Ṣó yẹ kí àwọn ọmọ tí a bí, ṣó yẹ kí wọ́n di alárìnkiri ni? Òun ni mo fi ń sọ wípé àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ á jí, ẹ má jẹ́ á sùn, ẹ má jẹ́ á bá wọn pẹ̀lú ọ̀bọ jáwúra. Ọmọ káàárọ̀ òjíire, ẹ má jẹ́ á ṣe kí ni, ẹ má jẹ́ á bá wọn pẹ̀lú ọ̀bọ jáwúra. Nítorí wípé bí èmi Adétúnjì Àkànní Òòṣà ṣe ń wò yìí, a ti dákẹ́ jù. Wọ́n ní ẹni tó bá dákẹ́, tààrẹ ẹ̀ á bá wọn, á bá dákẹ́. Àwọn Fúlàní kan ń pa àwọn bàbá wa, wọ́n ń pa wọ́n ní ìpakúpa, wọ́n ń pa àwọn ìyá wa, wọ́n ń pa wọ́n ní ìpakúpa. Àwọn ọmọ kéékèèké, ẹ rí bí wọ́n ṣe ń rape wọn ní ọmọ 13 years. Ah, ó mà ṣe àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàrin wa yìí. Ọmọ káàárọ̀ òjíire, ṣé bá dẹ̀ ṣe máa dákẹ́ lélẹ́yìí tí gbogbo ẹ̀ dẹ̀ máa bàjẹ́ tán? Ó ní fídíò kan, irú fídíò yìí mo máa ń sọ, tó o bá ti rí ibi tí Fúlàní tó ti ṣe ọmọ káàárọ̀ òjíire, tó ti ṣe ní ìjàmbá, yálà wọ́n rape ọmọ káàárọ̀ òjíire ni, yálà wọ́n kidnap wọn ni, yálà wọ́n pa ọmọ káàárọ̀ òjíire ni, yálà wọ́n gé ọwọ́ wọn ni, ẹ́ tó bá ti gbọ́ gbogbo orú nǹkan báyìí, sáré fi ọpọlọ gbé wípé eléyìí tó gbọ́ yẹn, thousand ẹ̀ ti ṣẹlẹ̀ tí ìwọ ò tiẹ̀ gbọ́ rárá. Kí ni mo sọ? Thousand irú ẹ̀ ó ti ṣẹlẹ̀, ìwọ ò gbọ́ rárá. Àwọn Fúlàní wọ́n ń pa àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn sister wa, wọ́n ń pa wọ́n lójoojúmọ́. Ó ní fídíò kan tí mo rí lórí Facebook lánàá, ẹkún má gbọ̀n mí o. Bàbá yìí, wọ́n dẹ̀ gé ọwọ́ bàbá yìí méjèèjì. Àwọn Fúlàní wọ́n ṣe kí ni? Wọ́n gé ọwọ́ bàbá yìí méjèèjì. Ah, ó mà ṣe o. Nígbà tí mo rí fídíò yìí lánàá, omijé kọ mí, omijé bọ́ lójú mi wípé ibo la fẹ́ bá yàrá já báyìí, àwọn ọmọ káàárọ̀ òjíire? Ṣé bá dẹ̀ ṣe máa dákẹ́ lélẹ̀ tán máa máa pa wá ní méjì ní mẹ́ta? Àwọn Fúlàní, nǹkan tí wọ́n ń ṣe ní ìsìn ni wípé wọ́n ń gé apá àwọn èèyàn. Ẹ mọ̀ túmọ̀ ẹni tógun yẹn bá ṣẹlẹ̀, ìwọ tó lápá méjèèjì, ṣó máa lè já ní? Apá àwọn èèyàn ni wọ́n ń gé. Tọ́n bá gé apá, wọn á gé ẹsẹ̀. Tọ́n bá gé ẹsẹ̀, wọ́n á pa ẹni yẹn. Tí wọ́n bá fá okó, wọ́n á fá òbò. Ẹdúná, ṣé bá ṣe máa dákẹ́ leléyìí ni? Bàbá tí wọ́n dẹ̀ gé apá ẹ̀, bàbá yìí jẹ́ vigilante ládùúgbò, ó jẹ́ ọlọ́dẹ ládùúgbò, ó tún wá jẹ́ olórí àwọn ọlọ́dẹ. Ó péré ní vigilante ládùúgbò, ó ní agbára àwọn baba ńlá ẹ lọ́wọ́. À, ó mà ṣe o, ojú má gbà mí tí o. Ò ní má yẹun, kó o lo má yẹun bí àwọn Fúlàní yẹn bí wọ́n ṣe kọjú ẹ yẹn, kó o fi má yẹun bá wọn sọ̀rọ̀. Àdá tí wọ́n gbé dání yẹn, kí wọ́n jọ máa ṣára wọn. O ò ní ànàsáré bó ṣe péré ní bàbá bàbá ẹ̀ tó ṣe péré ní ọlọ́dẹ vigilante, o ò ní ànàsáré lọ́wọ́, o ò ní òkígbẹ́ lára, o ò ní ayẹta, o ò ní málù, o ò ní àfẹ́ẹ̀rí, o ò ní ànàwó, o ò ní lára. Ha, ó mà ṣe o dẹ̀ pera ẹ, o pera ẹ ní ọlọ́dẹ. Tó bá jẹ́ wípé gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí, irú bàbá tí wọ́n gé apá ẹ̀ méjèèjì lánàá yìí, tó bá nírú ẹ̀ lára ni, bí àwọn Fúlàní yẹn bí wọ́n ṣe fẹ́, bí wọ́n ṣe gé apá ẹ̀ yẹn, tí apá yẹn ò gé, wọ́n á gbé ọ̀kadà wọn sílẹ̀, wọ́n á sá lọ ni. Ẹ dẹ̀ mọ nǹkan tó fà á fún bàbá yìí. Bàbá tí ẹ ń wò yìí tí wọ́n gé apá ẹ̀, tí ò bá jẹ́ Muslim, á jẹ́ Christian. Confam ni. Ó péré ní ọlọ́dẹ, ó péré ní vigilante. Ṣèbó yẹ kó lọ kó ti ró rẹ lágbára ni? Ó yẹ kó ti lọ gbàgbára àwọn baba ńlá ẹ, Ṣùgbọ́n ara nǹkan tá a máa ń sọ náà nìyẹn wípé ẹ̀sìn àjòjì ó ń ba yé àwọn ọmọ káàárọ̀ òjíire jẹ́. Tó bá jẹ́ pé gbogbo òkígbẹ́, ayẹta, málù, àfẹ́ẹ̀rí, ànàwó, ànàsáré, máyẹ̀hùn, tó bá jẹ́ pé bàbá yìí ní gbogbo orú nǹkan báyìí lára ni, ṣé wọ́n máa gé apá bàbá yìí ni? Wọn ò ní gé apá bàbá yìí. Òun ni mo fi sọ wípé ẹni tí ò bá fi ara wájú, tí ò bá fi ara wájú kọ́gbọ́n, ẹ tètè fi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ fi kọ́gbọ́n. Ìwọ tó ń wò mí, èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ tètè lọ máa ró àwọn ìyàwó yín, àwọn ẹbí yín, ẹ lọ máa ró wọn lágbára. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làmọ̀ máa ń dẹ́ẹ̀dì ọmọ káàárọ̀ òjíire. Ẹ lọ máa ró àwọn ìyàwó yín, àwọn ẹbí yín, ẹ lọ máa ró wọn lágbára. Ẹ worú ẹni tí wọ́n gé apá ẹ̀ méjèèjì lánàá, tí wọ́n gé apá ẹ̀ méjèèjì lánàá, tó bá jẹ́ wípé ó ti jẹun tẹ́lẹ̀ ẹkù ni, tó ti lọ gba agbára ẹ̀ àwọn baba ńlá ẹ̀ ni, irú apá ẹ̀ tí wọ́n gé yìí, wọn mà ní gé, kò mà ní bá wọn lójijì. Ó ṣe jẹ́ pé ìgbà tí nǹkan ò bá kan ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, tàbí kó kan ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ kì í dìde láti jà fún ara yín. Tẹ́ ẹ̀ bá tí nǹkan yẹn ò bá tí kàn yín nínú ojú, ọ̀ kó kan ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ kì í fẹ́ turn up. Àti èmi Adétúnjì Àkànní Òòṣà yìí, mo ti ń pariwo láti last 2 years wípé ẹ lọ máa gbàgbára àwọn baba ńlá yín, ẹ lọ ró ara yín lágbára. Ẹ má jẹ́ kí nǹkan tó wà ńlẹ̀ yìí, ẹ má jẹ́ kó bá yín lójijì lórí ilẹ̀ baba ńlá yín. Àwọn àjòjì wá, wọ́n wá ń gé orí yín, wọ́n ń fa òbò yín, wọ́n ń fa okó yín, wọ́n ń gé apá yín, wọ́n ń kidnap yín lórí ilẹ̀ baba ńlá yín. A dẹ̀ ń sọ fún yín, à ń tẹ̀ mọ́ yín létí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ Bible, ọ̀rọ̀ Quran. Àwọn tí ò lọ́pọlọ tá a bá ń sọ, á dàbí ẹni wípé àmọ́ nǹkan tá ń sọ. Ẹ wo orú ẹni tí wọ́n gé apá ẹ̀ méjèèjì lánàá yìí, tó bá jẹ́ wípé ó ti lọ gbàgbára àwọn baba ńlá ẹ̀ ni, tó ti ró rẹ̀ lágbára ni, ṣé wọ́n máa gé apá ẹ̀ just like that ni? Ẹni tí wọ́n ti gé apá ẹ̀ méjèèjì, èmi ò sọ o, ìwọ tó bá lójú inú, ẹni tó ti gé apá ẹ̀ méjèèjì, kí ló fẹ́ ṣe? Kò rí nǹkan kan ṣe mọ́ láyé. Wọ́n ti ba ayé ẹ̀ jẹ́, kò lè jẹun mọ́, kò lè wọṣọ fúnra ẹ̀ mọ́, kò lè yàgbẹ́, kò lè ta kí báwo ló ṣe fẹ́ nùdí? Wọ́n ti pa sáyé. Òun ni wọ́n ń sọ wípé wọ́n ti ba ayé ẹ̀ jẹ́, wọ́n pa sáyé, kán fẹ́ kan pa. Ẹ gbàgbé irú ẹni tán gé lápá ẹ̀, kán fẹ́ kan pa kó lọ sinmi. Òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ ni. Ẹni tán ti gé apá ẹ̀ méjèèjì, kí ló fẹ́ ṣe nílé ayé? Ẹ sọ fún mi. Òun ni mo fi ń sọ fún ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire wípé ohun tó wà ńlẹ̀ ò ń ṣe ọ̀rọ̀ Bible, kì í ṣe ọ̀rọ̀ Quran. Ẹ lọ gbàgbára àwọn baba ńlá yín, ẹ lọ róra yín lágbára. Òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ ni, kò ná yín ní nǹkan kan. Mo máa ń sọ time without number wípé ohun tó wà ńlẹ̀ yìí, àsìkò tá a wà yìí ò ń ṣe àsìkò pé à ń kọ́lé, à ń fẹ́yàwó, à ń raṣọ, à ń ra bàtà. Nítorí wípé tó o bá kọ́lé yẹn tán, owó tó wà lọ́wọ́ ẹ̀ ń sìn, tó o bá mú owó yẹn tó lọ fi kọ́lé, tọwọ́ Fúlàní bá bá ẹ̀, tí wọ́n bá jí ẹ gbé, ilé yẹn ó mà ti di ilé onílé. Owó tó wà lọ́wọ́ ẹ̀ ń sìn, tó o bá fi raṣọ ẹ̀, tó kó aṣọ yẹn pamọ́, tọwọ́ Fúlàní bá bẹ̀, àwọn orí olórí ló máa wọ aṣọ yẹn. Ìyàwó tó lọ gbé, ìwọ tó ṣègbéyàwó lọ́wọ́lọ́wọ́, tí ọwọ́ Fúlàní bá bá ẹ̀, ìyàwó ẹ̀ mọ̀ máa dìyàwó oníyàwó. O tètè wá apply wisdom, kó sáré sọjí wípé for now, o ní láti róra ẹ lágbára ná, kó lọ ró àwọn ọmọ ẹ lágbára ná. Má jẹ́ kó kàn ẹ́, má jẹ́ kí kinní yẹn kàn ẹ́ kó o tó dìde, má jẹ́ kó kan ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó o tó turn up, kó o tó róra ẹ lágbára. Irú bàbá tí wọ́n gé apá ẹ̀ lánàá yìí ní ìjẹta, ká máa sọ̀rọ̀ ìjẹta, kò mọ̀ pé apá méjèèjì tó jẹ́ apá òun ó máa di ọ̀tá òun o. Ní ìjẹta, nǹkan tó bá yẹn kò mọ̀ pé ó máa bá òun o. Ìwọ tí àwọn Fúlàní ò tiẹ̀ tí wàá jí ọmọ ẹgbẹ́ wọn, jí ìyàwó ẹgbẹ́, ìwọ gan wọn tí ì jí ẹgbẹ́, o ò tètè fi ọpọlọ gbé pé o dẹ̀ ṣe wà nínú Nàìjíríà yẹn, ó ń travel káàkiri. Kànmọ̀kànmọ̀ lóye nǹkan oyè tó kára àwò ó ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Mi ò ṣe pé ìwọ tó bá lójú inú òun la ó ní mo fi ń sọ fún ẹ wípé kó tó kàn ẹ́, kó tó kàn ẹ́, tètè lọ dira, lọ jẹun tẹ́lẹ̀ ikù. Kí ni mo sọ? Lọ ṣe kí ni? Lọ jẹun tẹ́lẹ̀ ikù. Ẹ wo bàbá tí wọ́n bàbá tó ń pe bàbá vigilante àdúgbò yìí tó jẹ́ ọlọ́dẹ yìí. Máa play fídíò ẹ o. Mo ṣí ẹ̀ sórí ètò, mo ṣí ẹ̀ sórí péjì mi, mo dẹ̀ tún máa play fídíò ẹ̀ kẹ́ ẹ fi tí ara yín gbọ́. Bàbá yìí, wọ́n gé apá ẹ̀ méjèèjì. Bàbá yìí ò ṣe nǹkan kan fáwọn Fúlàní, àwọn Fúlàní gé apá bàbá yìí méjèèjì.
Ẹ jẹ́ ká jọ wá fi ọpọlọ gbé. Tó bá jẹ́ pé bí bàbá yìí ṣe wà yìí, tó bá jẹ́ pé ó ti jẹun tẹ́lẹ̀ ikù, ṣe ti understand, tó ti jẹun tẹ́lẹ̀ ikù, tó ti ní gbogbo àwọn agbára àwọn baba ńlá wa yẹn lọ́wọ́, àwọn àkọ́dí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, bàbá yẹn náà gbébọn dání, àwọn Fúlàní yẹn ò gbébọn dání, àdá nìkan ló wà lọ́wọ́ wọn. Tó bá jẹ́ kí bàbá yìí ti lọ ní àwọn òkígbẹ́, àwọn agbára àwọn baba ńlá wa yẹn tó ti ní lọ́wọ́ ni, bí àwọn Fúlàní yẹn ṣe fẹ́ ṣa tí wọ́n ń ṣa tí ò wọlé, tó ń dẹ̀ gbébọn dání, ṣe rí pé àwọn Fúlàní yẹn ó máa rí wọn pa, ọ̀ọ́ká àwọn Fúlàní yẹn kí wọ́n sá lọ. Irú ẹni tí wọ́n gé apá yìí sìn, ó ti pe agbára àwọn baba ńlẹ̀, ó ti fi ẹnu àbùkù kan ni. Nítorí pé tí ò bá jẹ́ Muslim, á jẹ́ Christian. Ó ti fi ẹ̀sìn àjòjì, ó ti gbé lé ẹ̀sìn àwọn baba ńlẹ̀ lórí. Òun ló yẹ kí wọ́n gé apá ìtú ẹbẹ́ yẹn. Ìwọ tó péré ní ọlọ́dẹ ìlú tó ń ṣọ́ gbogbo ìlú, definitely bàbá, irú bàbá yẹn ń sìn, Bible ló gbẹ́kẹ̀lé or Quran ló fi ń sọ̀lù. Ṣé wá rí Bible àti Quran tó gbẹ́kẹ̀lé? Ṣe rí pé ó já sọ́lọ́pọ́n? Ṣe rí pé wọ́n gé apá ẹ̀? Tó bá jẹ́ pé agbára àwọn baba ńlẹ̀ ni ò fi ẹnu àbùkù kan ní, tó jẹ́ pé agbára àwọn baba ńlẹ̀ ló wà lára ẹ̀ ní, ṣe rí pé apá ẹ̀ yẹn ẹ̀ wọn ò ní gé? Kí la wá ń tanra wa fún? Kí la wá ń bá kiri? Kí la tẹ̀lé tòótọ́ fún àwọn ọmọ káàárọ̀ òjíire? Òun ni mo fi sọ síwájú wípé àsìkò tí a wà yìí kì í ṣe àsìkò party. Àsìkò tí a wà yìí kì í ṣe àsìkò ìgbéyàwó. Àsìkò tó jẹ́ wípé a gbọ́dọ̀ lọ dira fún àwọn ìyàwó wa, àwọn ẹbí wa, àwọn ará wa ni. Ẹ jẹ́ n play fọ́nrán bàbá yẹn.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.